Yà, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi yòówù tẹ́ tí ń wò wá káàkiri àgbáńlá ayé. Ọmọlúkà yín rèé tí ò pé méjì. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá, mo kí ẹ̀yin ìyá ìyá, mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú, mo kí gbogbo ẹ̀yin èjìká tí ò jáṣọ jábọ́, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìran ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tó dúró lórí òtítọ́ àti òdodo, gbogbo ẹ̀yin tó dúró pé ìran Yorùbá gbọ́dọ̀ bọ́ nínú ìgbèkùn kúrò lóko ẹrú, gbogbo yín ni mo kí. Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe, yóò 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 Yorùbá ronú o. On a norm, mo ti sọ yí pé kò yẹ ká dá sí àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣùgbọ́n ọmọ Yorùbá, lẹ́ẹ̀kan sí ẹkúlé, Ọmọlúkà lèmi ń jẹ́. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà yín rèé fẹ́yìn tí ẹ̀ ń wò mí fún ìgbà àkọ́kọ́. Ó jẹ́ nǹkan tí ó bani lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí nínú TikTok, ẹ bá mi pín program, ẹ bá mi like, ẹ máa tẹ̀ ẹ́. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń wò mí nínú Facebook àti YouTube, ẹ máa bá mi tẹ̀, ẹ máa bá mi like, ẹ kẹ́dẹ̀ share ẹ, kẹ́ jẹ́ kó rìn. Ṣé ẹ rí ìdààmú tó dé bá àwa ọmọ Yorùbá, ìṣòro tó dé bá àwa ọmọ Yorùbá, bí Ọlọ́run fúnra ara ẹ̀ tí ò bá fúnra ara ẹ̀, bóyá kọ́lọ́run yíra ẹ̀ padà wá sọ́ra ẹ̀ dèèyàn kó wá gba Yorùbá nínú ìgbèkùn yìí, kò sí ọjọ́ tí Yorùbá lè bọ́ nínú ìgbèkùn náà. Kì í ṣe èpè o, torí pé ìwà tó wà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá òun ló bí ọ̀rọ̀ yìí jáde. Mo wo prógrámù brọ́dà mi Awíkóńkó, mo gbọ́ àwọn ọ̀rọ̀ òun lọ sá, ó lọ sọ́yọ́, àwa ò lọ torí pé kí ni a fẹ́ lọ bẹ́ẹ̀, ká má sọ pé ṣé wọ́n pè ẹ́. Really, a fẹ́ lọ náà ni o. Tá a bá fẹ́ lọ, à á lọ, because as a press man, I am a registered broadcaster. So tí n bá lọ bẹ̀, mo lọ náà nìyẹn. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá? Ọjọ́ wo la fẹ́ ṣe é dá? Àìrójú àìráyè tó bá ìran ọmọ Olúṣẹ́gun àbí Ògúnṣẹ́gun Adébánjọ, God bless you. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá ń pín. Ọpẹ́yẹmí Success, God bless you. Mtan, gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ bá mi pín prógrámù yìí. Ẹ̀yin àgbààgbà nínú ìrìn àjò Yorùbá Nation, iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín tẹ́ fẹ́ ṣe, torí pé kí ni, ká tó lè ja àjàbọ́ nínú ìjà tá a gbé dání yìí, àfi tó Lódùmarè fúnra rẹ̀ bá sọ ipá àkókò tí tó sẹ́ẹ̀. Ẹ má sì mí gbọ́, mi ìsọpá àkókò tí ì tó o, ṣùgbọ́n àwọn ìdéwọ́ àti ìdènà kan wà tó ń dèwọ́, tó ń dè wá lọ́wọ́, tó ń dè wá lẹ́sẹ̀, tí ò jẹ́ kí Yorùbá rọ́nà lọ. Òun ni kò tó mi, kò tó mi, mo jù ẹ́, mo jù ẹ́, kò tó mi, kò tó mi syndrome àbí sickness or whatever I can call it, tó ń dààmú ìran ọmọ Yorùbá. Kí n tó kọjá lọ sórí ohun tó ṣẹlẹ̀ gangan nílùú Ọ̀yọ́, Ọ̀yọ́ ọmọ Aláàfin Òjò pàṣẹkẹrẹ mọ́lẹ̀ ọmọ Àtìbà. Ó máa ṣe fún ìran Yorùbá o. Comrade Prestige, thank you, God bless you, you are welcome. Táwa bá ń ronú tá à ń gba bí àwọn kan á dẹ̀ máa mú wọn, á máa fúnra wọn fà bọ́, wọn máa re bọ́. Ọlọ́run fúnra ẹ̀ ò ní sọ̀kalẹ̀ wá tún ilẹ̀ yìí ṣe o. Táwọn kan bá dẹ̀ máa sọ wọn ní ègún ja Yorùbá, irú ègún wo ló ń ja Yorùbá gan-an? Ẹ̀já mọ̀.
Tó fi jẹ́ pé ṣe ni Yorùbá máa ń dìde ogun síra wọn? Nítorí pé fi jẹ́ pé tí a bá rí ọmọ Yorùbá tó fẹ́ gùnkè, àfi tí Yorùbá bá rè bọ́. Tá a bá rọmọ Yorùbá tó dúró lórí òtítọ́ pé àfi tó bá dáa, àfi tọmọ Yorùbá bá dìde ogun sí kó jábọ́. Ìgbò kì í òun lẹ ṣe rí ìmọ̀ wọn tó ṣọ̀kan. Àwọn Fúlàní ò kì í dìde ogun síra wọn, wọ́n máa ń gbà fúnra wọn ni. Òun lẹ ṣe rí wọn tí mọ̀ wọn ṣọ̀kan. Kí ló ṣe ẹ̀yin ìran ọmọ Yorùbá? Àwọn kan wá ojú wọn ò fọ́, wọn bójú wọn rí kòrókòró yìí pé ọ̀nà rèé ń tẹ́ni í ṣe tó tọ́ ni bó ṣe jẹ́ rèé. Kàkà kí wọ́n gbà fún, kàkà kí wọ́n tì í lẹ́yìn, kàkà kí wọ́n fún ní backup kó lè succeed, kí ògo yẹn, bó tiẹ̀ jẹ́ pé ẹni tó ṣe yẹn ó lè gba ògo yẹn ju ẹ̀yin tó kù, ṣùgbọ́n ògo yẹn ògo gbogbo Yorùbá ni. Kàkà bẹ́ẹ̀, ọmọ Yorùbá ló máa wọ́nà bó ṣe máa jábọ́ tari pé kò succeed níbi ògo yẹn. Irú ìdààmú wo, irú àgbákò wo, irú ìṣòro wo, irú wàhálà wo wá leléyìí fúnra ọmọ Yorùbá? Ẹ̀rín ń pa mí. Ẹnìkan bá mi sọ̀rọ̀, ó lẹ́ sọ pé ẹ fẹ́ gba Yorùbá. Ó ní ṣé tí wọ́n bá gba Yorùbá yẹn tó ní ṣé àwọn Ògùn, ó ní ṣé àwọn èèyàn náà ò ní máa claim páwọn ló ní Yorùbá? Ó ní ṣé àwọn Ọ̀yọ́ ò ní máa claim páwọn ló ní Yorùbá? Ó ní ṣé kì í ṣe bí Fúlàní ṣe ń claim páwọn ló ní Nàìjíríà làwọn Ògùn State ṣe máa máa claim páwọn ló ní Yorùbá tó bá yá? Ó ní ṣé kì í ṣe bí àwọn Haúsá, àwọn Fúlàní ṣe ń claim páwọn ló ní Nàìjíríà làwọn Ọ̀yọ́ ṣe máa máa claim ẹ̀ tó bá yá? Ó ṣẹ̀ṣẹ̀ wá ń yé mi, mo ṣẹ̀ ń rí ìdí tọ̀pọ̀lọpọ̀ gan fi yarí tán fi sọ yìí pé àwọn ò ní, àwọn kò sí tó kàn wọ́n pẹ̀lú Yorùbá Nation. Ẹ pín program yìí, kí ló ń ṣẹlẹ̀? Ẹ bá mi pín, ẹ má jẹ́ kán rí wa flag, ẹ má jẹ́ kán flag wa. Ẹ pín kẹ́ ẹ ṣí ẹ, ẹ̀yin tẹ́ ń wò wá. Ògúnṣẹ́gun, bá mi pín program yìí, jẹ́ kó dọ́dọ̀ àwọn tó yẹ kó dé. God bless you. Ọ̀pọ̀lọpọ̀ ìran ọmọ Yorùbá ló ní ìpinnu rere lọ́kàn pé jẹ́ kí n ṣe nǹkan rere, kí n tiẹ̀ ran ìlú mi lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tóun náà bá gbé ọ̀rọ̀ kalẹ̀, tó bá rò ó sọ́tún, tó rò ó sósì, tó rò ó síwájú, tó rò ó sẹ́yìn, ó discover pé àwọn ọ̀tá tó pọ̀jù, ìpèníjà tó pọ̀jù fóun, ọmọ Yorùbá bíi tòun ni. Wọ́n lè pè ń ja Yorùbá. Ṣó yẹ káwa náà dẹ̀ gbà pé pè ń jà wá ni? Torí pé Yorùbá ò ṣáà fẹ́ gbà fúnra wọn. Ọlá Azeez, God bless you, thank you for the gift. Torí pé Yorùbá ò ṣáà fẹ́ gbà fúnra wọn, ká gbógun tira wa. Ògùn ò gbà ti Jẹ̀bú, àwọn Ẹ̀gbá wọn ò gbà ti Jẹ̀bú, Ìjẹ̀bú ò gbà ti Ìbàdàn, Ìbàdàn ò gbà ti Ifẹ̀, Ọ̀yọ́ ò gbà ti Yorùbá tó kù. Kí ló dé, ìran Yorùbá? Ṣé ẹ wá ríbi tí mò ń lọ? Ẹ̀yin ọmọ bíbí ilẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ bíbí ìlú Ọ̀yọ́, ọmọ láàfin Òjò pàṣẹ kẹrẹmọdẹ, tí ìran Yorùbá bá máa bọ́ nínú ìgbèkùn, tí ìran Yorùbá bá máa bọ́ lóko ẹrú, ọwọ́ ẹ̀yin Ọ̀yọ́ ọmọ Aláàfin ló wà. Tí Yorùbá ò bá ní ìsinmi, àìní má jẹ́ gbé bẹ́ẹ̀, àìní ìsinmi, àìní ìfọ̀kànbalẹ̀ ìran ọmọ Yorùbá, ọwọ́ ẹ̀yin Ọ̀yọ́ Aláàfin ló wà. Ọmọlúkà ni mò ń jẹ́, ẹ wojú mi dáadáa, mò ń sọ, mo dẹ̀ ń sọ with confidence, màá dẹ̀ prove ẹ̀ fún yín lénìí. Gani Olóyèdè, thank you, God bless you. Mo sọ̀rọ̀ nínú àwọn program tí mo ṣe sẹ́yìn. Mo ní tí bàbá bá bímọ, bàbá a máa gbàdúrà pé Ọlọ́run ó jẹ́ kọ́mọ mi jù mí lọ.
Bí bàbá bá ṣe ń gbà náà nìyá ń gbà á. Àìgbà fúnra yín ní ìran Yorùbá òun ni ò jẹ́ kó sí proper record nílẹ̀ Yorùbá tẹ́ ẹ lè rí bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ pé ìran Yorùbá ló initiate ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ pé ìran Yorùbá ló ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn òyìnbó ti gbà mọ́ yín lọ́wọ́ torí pé kò sákọọ́lẹ̀ nílẹ̀ Yorùbá. Whereas ilẹ̀ Yorùbá náà dẹ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ibẹ̀ náà ti pinnu, ibẹ̀ náà ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n torí kò sákọọ́lẹ̀ tó proper. Yorùbá, àwa yìí gangan gangan ní ìṣòro ara wa o. Ó ń yé mi bọ̀ wípé kì í ṣe Fúlàní ní ìṣòro wa rárá, kì í ṣe Ìgbò ní ìṣòro wa rárá, bí kì í ṣe Yorùbá fúnra ara wọn. Àwọn ní ìgbèkùn, àwọn ní ìṣòro ara wọn. Àwọn gangan ló sọ̀nà báwọn ṣe wọ inú ìgbèkùn ìran Yorùbá ni. Tán bá máa wí, ẹ máa máa gbọ́ táwọn àwọn Ẹ̀gbá á ní á máa pe Adó, á ní kò sí ní tádó já mọ́. Ẹ máa gbọ́ tí Ìbàdàn á máa sọ fún Ìdànrè pé ìlú wo ló ń pè ní Ìdànrè. Ìran Yorùbá, torí àìfẹ́ gbà fúnra yín. Gbogbo wa pátá, gbogbo àgbáńlá ayé ló mọ̀ yìí pé Ifẹ̀ lórí ìran ọmọ Yorùbá. Mo dẹ̀ sì dúró lórí ọ̀rọ̀ mi pé Aláàfin fúnra ẹ̀ ó acknowledge pé yes, ọmọ Ọ̀rànyàn lòun táwa ń pè lọ́rànmíyàn. Kí ló wá yẹ kó bí ìjà láàárín Aláàfin àti Ọọ̀ni? Ẹ wá fẹ́ mú ìjà yẹn, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ dẹ̀ ni o, ẹ wá fẹ́ mú ìjà yẹn, fẹ́ sọ di ìjà ìrandéran. Wọ́n níjà yìí ti bẹ̀rẹ̀ látàyè ọba Tadéníkáwò Adérẹ̀mí, látàyè ọba Adérẹ̀mí àti ọba Adéyẹmí kejì ní ìjà yìí ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tán ti jà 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 kó tó di pé sunsunsunsun tó fi dọ́dọ̀ Síjú Adé Olúbùṣe Ọ̀ọ̀ni àná àti Adéyẹmí kẹta tó gbéṣẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ já Ọ̀ọ̀ni mi, Aláàfin mi. Àwọn èèyàn náà gbà á. Ìtàn sọ fún wa wípé àwọn méjèèjì ọ̀rẹ́ ni wọ́n kán tó wá joyè o. Wọ́n joyè àtẹnìkíní àtẹnìkejì, wọ́n di ọ̀tá ara wọn. Yorùbá, ẹ̀yin àgbààgbà ìlú Ọ̀yọ́, ẹ jókòó, kẹ́ ẹ foríkorí, kẹ́ ẹ fikùn lukùn, kẹ́ ẹ ro àròjinlẹ̀. Ṣé ọmọ tó bá sọ yìí pé báwo ni ti bàbá òun ṣe jẹ́, Yorùbá ní ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú o, ó sì yóò ta mọ̀nà pa. Ọmọ tó mọ̀ bàbá rẹ̀ lójú ojú, ó sì yóò ta mọ̀nà pa. Kí ló dé? Ṣé ọmọ ń soríire títí kó sọ pé kò sí bí ti bàbá òun ṣe jẹ́ ni? Ẹ̀yin Ọ̀yọ́, ẹ lọ jókòó, ẹ lọ ro àròjinlẹ̀. Eléyìí, àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé yìí kò lè jẹ́ kí ìrẹ́pọ̀, kò lè jẹ́ kí ìlọsíwájú kó dé bá ìran ọmọ Yorùbá. If there is no peace between Aláàfin àtọ̀ọ̀ní Ilé Ifẹ̀, kò lè sí àlàáfíà, kò lè peace nílẹ̀ Yorùbá. Mo sọ nínú program tí mo ṣe lánàá, mo ní ibi tí erin méjì bá ti jà, àwọn koríko ibẹ̀ ló máa ń fara ń gbá. Nínú ìtàn, àwọn yìí pé alágbára la Láàfin, no doubt, ìtàn sọ wípé Aláàfin ní ọwọ́jà, ó ní agbára tí ọwọ́ agbára ẹ̀ rìn títí tó fi dé ilẹ̀ Dahomey, tó fi wọ part of Togo. Bẹ́ẹ̀ ni a gbọ́ nínú ìtàn, ṣùgbọ́n o kì í ṣe gbogbo ilẹ̀ Yorùbá yìí pátápátá ni Aláàfin kọ́ńkà o.
Kì í ṣe gbogbo ilẹ̀ Yorùbá Aláàfin conquer tó ń gba nǹkan lé lórí o. Ká tiẹ̀ wá gbà pé gbogbo ẹ̀ ló tiẹ̀ wá gba nǹkan lé lórí. Kí a governor of a state kó sọ pé kò sí nǹkan tí bàbá òun jẹ́ nítorí pé òun jẹ́ governor. Kí a president of a nation kó sọ pé bàbá òun ò jámọ́ kankan torí pé president orílẹ̀-èdè lòun. Yorùbá, tẹ́ ẹ bá wá wo ìtàn tí gbogbo yín wá ń pa, tẹ́ ẹ wá ń gbé jáde, Ọ̀ọ̀ni kì í sọmọ Oòduà, abọ rẹ̀ ni. Mo ti sọ̀rọ̀ yìí fún yín many times. Tán bá rọ́mọ Yorùbá, bóyá ojú ọmọ Yorùbá tàbọ̀ bá ní ẹ tàbí jòyè ní ẹ, tí ìwọ náà bá wọn sọrú ẹ̀, abọ rẹ̀ ni, tó dẹ̀ ń gba irú ẹ̀ tó dẹ̀ ń sọ, á jẹ́ pé ọpọlọ ẹ kéré mọ níwọ̀n tàbí kò má tiẹ̀ lọ́pọlọ rárá. Ọpọlọ ẹ ó kéré níwọ̀nba tàbí kó má sí ọpọlọ ńbẹ̀ rárá. Tí ìwọ náà bá bá wọn sọ irú ìtàn bẹ́ẹ̀, ẹ abọ rẹ̀ ni, sódì ẹ̀fọ́ ò lè bọ̀wọ̀ fún. Mo challenge yín, ṣé Adéyẹyè Ẹniìtàn lẹ bọ̀wọ̀ fún ni tàbórí àpèrè Oòduà tó jókòó sí? Gbogbo yín lẹ agree pórí àpèrè Oòduà ló wà o. Ìtẹ́ tẹnumọ́ ni pé kì í ṣe òun gangan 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 ni ipò tọ́ sí, nítorí pé kí ni, abọ rẹ̀ ni. Ìyẹn Ọ̀ọ̀ni Adéyẹyè lábọ rẹ̀, ṣùgbọ́n orí àpèrè tó wà, ẹ mi ò rí kan nínú yín tẹ́ ẹ sọ wípé ẹ orí àpèrè yẹn kì í ṣe orí àpèrè Oòduà, orí àpèrè abọ rẹ̀ òun ni. That is to say pé gbogbo yín lẹ agree, gbogbo yín lẹ accept, gbogbo yín lẹ gbà pé orí àpèrè yẹn orí àpèrè Oòduà ni. Ẹ pín program iṣẹ́. Listen, ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́, ṣàṣà ní ilẹ̀ Yorùbá lénìí lẹ máa dé, ṣàṣà lénìí níbi tí lẹ mọ́ dé nílẹ̀ Yorùbá lénìí, àwọn ìlú ńláńlá, ìlú tó lórúkọ, ṣàlẹ̀ máa dé tẹ́ ẹ̀ ní bá àwọn, tẹ́ ẹ̀ ní bá ìdí méjì tá a sọ fún yín pé kì í ṣe àwọn lágbájá lòríjìnà ọba, àwa ló òríjìnà ọba. Ẹ gbọ́, ṣàṣà ìlú lẹ máa dé tẹ́ ẹ̀ ní rírú ẹ̀. Ilé Ifẹ̀, ọba tó jẹ́ olórí ọba aládé kò pé méjì nífẹ̀ẹ́ o, Ọọ̀ni kan náà ni o, kò pé méjì o. Àdẹ̀gbọ́ pé ìdílé kankan dìde kan tẹ̀mú pé ìdílé Oòduà ni wá, sódì ẹ̀fọ́ àwa ni gangan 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 ní Ọọ̀ni Ilé Ifẹ̀. Mi ò gbọ́ rí o. For the past 300 years, mi ò gbọ́ ká jà nítorí ọ̀rọ̀ ọba ní Ilé Ifẹ̀. Mo ka ìtàn, mo súnmọ́ àwọn tó ka ìtàn. In the past 300 years, kò sí tó jọmọ́ pé wọ́n jà lórí ọba ní Ilé Ifẹ̀. Ẹni tó tọ́ sí ni wọ́n ń pè, tó dẹ̀ ń jẹ́, tí ò dẹ̀ sí wàhálà, tí ò sógun. Yorùbá, ẹ jọ̀ọ́, kí ló le, kí ló nira nínú mojú ẹ ojú mi tẹ́dẹ̀ torí ẹ̀ tẹ́ ẹ̀ ń fi ogun ja ìran Yorùbá? Ẹ lọ gbọ́ tẹ́ ẹ bá mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìdààmú tó ń bá ìran Yorùbá lé nítorí àìgbọ́ra ẹni yé àwọn ọba méjèèjì ni o. Ìdí ni wípé àgbà ọba ní Awùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, kì í ṣọba yẹpẹrẹ, kì í ṣọba kékeré. Ṣùgbọ́n tó bá fẹ́ pe olórí ọba ní ilẹ̀ Yorùbá, wọn ò lè pe Awùjalẹ̀ láyéláyé. Àgbà ọba, àgbà gidi gbogbo ọba ní Aláké ilẹ̀ Ẹ̀gbá. Wọn ò lè fẹ́ pe olórí ọba nílẹ̀ Yorùbá kán lọ pe Aláké, kò ṣeé ṣe. Àgbà ọba ní Ṣọ̀ún nílẹ̀ Yorùbá, àgbà ọba lolúbàdàn, àgbà ọba gidi ní ọba àgbà ní Ọwá Ọbọ̀kún, Èwe Adó àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọn ò lè fẹ́ pe olórí ọba nílẹ̀ Yorùbá kí wọ́n pe kankan nínú àwọn tí mo dárúkọ fún yín. The only controversy, the only wahala lórí ta ló lórí ọba, kò sọ lórí ọba láàrin Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ àti Aláàfin ni o. Ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀dọ́ Nílùú Ọ̀yọ́, ẹ jókòó kẹ́ ro àròjinlẹ̀ gan-an. Ẹ jókòó kẹ́ fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀, kẹ́ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò fún àlàáfíà kó ba lè jọba nílẹ̀ Yorùbá, kí Yorùbá lè tẹ̀síwájú. I keep on telling our people, either we like it or not, kò sí tá a lè ṣe nílẹ̀ Yorùbá yìí tá a lè sọ pé báwo ni ọba ṣe jẹ́. Àmọ́ páwọn bàbá yìí, àwọn kábíyèsí, àwọn ọba wọ̀nyí, wọn ò ṣe dáadáa nítorí ọ̀rọ̀ ìrìn àjò tó wà nílẹ̀ yìí. Ìwà àti ìṣe ẹ̀yin ọba yìí náà lẹ́dẹ̀ ṣe débẹ̀ táwọn olóṣèlú fi gba agbára mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, kí náà ń pè ní ìjọba? Ìjọba, ẹ jọ̀ọ́, nínú government, èmi ò gbọ́ nǹkan tó jọ mọ́ ọba nínú gọ́ọ̀mẹ̀ntì. Mi ò gbọ́. Tí wọ́n bá fẹ́ pé nǹkan tó pè ní gọ́ọ̀mẹ̀ntì ní ti èdè Yorùbá, á sọ pé kingdom. Kí ni ní kingdom lédè Yorùbá? Ọba, ìṣèjọba. That is to tell you pé àwọn ọba gangan àwọn ló ń ṣe ìlú. Kẹ́ ẹ tó fi fúnra ara yín, kẹ́ ẹ tó fi àyè lẹ̀ tálàǹgbá fi kí orí bọ ògiri yín, tí wọ́n fi gba ipò mọ́ yín lọ́wọ́, tí wọ́n fi sọ gbogbo ẹ̀yin lọ́balọ́ba tán yín dẹni yẹpẹrẹ. Ìwà yín, ìṣe yín ló bí gbogbo ẹ̀. Lẹ́nìí, kánsẹ́lọ̀ lásán àmọ́ lágbára ju ọba lọ nílẹ̀ Yorùbá. Ìwà ẹ̀yin kábíyèsí ni. Àgbà yìí pé lóòótọ́ àtòdodo àwọn ọba wọ̀nyí ẹ̀ ṣe dáa fún àwọn aráàlú, ṣùgbọ́n èmi a máa sòótọ́. Mi ì sọ pé mo ń gẹ́lì, mi ì dẹ̀ pera mi lólódodo, ṣùgbọ́n mo fẹ́ràn láti sọ òótọ́ kí sojú abẹ níkò. Kò sí tẹ́ ẹ lè sọ, kò sí tàn tẹ́ ẹ lè pa, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tó nílẹ̀ Yorùbá tẹ́ ẹ ní sọ nípa ọba. Ẹ lè kó tí wọ́n sẹ́yìn pé báwo ló ṣe jẹ́. Ọba ló nílẹ̀, ọba ló nílùú, ọba ló ń ṣèlú, àjọ ọba ló di ìjọba. Bó ti wù kí ìjọba ní agbára tó, a mọ̀ pé wọ́n ní, ṣùgbọ́n àwọn agbára kan wà tó jẹ́ pé kò sí lọ́wọ́ gómìnà, ó wà lọ́wọ́ ọba. Ọba ló mọ tóun lè ṣe. Nítorí ṣe ń pè wọ́n ní ọba nìyẹn, wọ́n bá lórí gbogbo nǹkan. Ṣùgbọ́n torí pé láyé òde òní àwọn olóṣèlú ti gbàgbára lọ́wọ́ gbogbo yín, kò jẹ́ kẹ́yìn ọba, kò jẹ́ kẹ́ mọ bọ́ọ̀tì yín mọ́, kò jẹ́ kẹ́ mọ agbára tó wà níkàáwọ́ yín mọ́. Ibi tí mo ń lọ kí n padà wálé, lóòótọ́ làwọn ọba yìí làwọn pé wọ́n kó kù. Kò sí ọba nílẹ̀ Yorùbá àfàwọn díẹ̀díẹ̀ tó ṣe ìfẹ́ ìran ọmọ Yorùbá. Kí ló fà á? Kí ló bí? N tó bí náà ò ju nítorí nǹkan fẹ́ jẹ lọ. Nǹkan fẹ́ jẹ kò jẹ́ kí wọ́n rí wájú, kò jẹ́ kí wọ́n ronú ọ̀la. Wọ́n ń pa ìran ọmọ Yorùbá lójoojúmọ́, wọ́n ń fẹ̀mí ìran ọmọ Yorùbá ṣòfò lójoojúmọ́. Ṣùgbọ́n àwọn ọba yìí pẹnu mọ́. Kí ló dé fa ọ̀nà tí wọ́n fi pẹnu mọ́? Jẹ àtàìgbọ́ra ẹni yé ìran ọmọ Yorùbá. Tí wọ́n bá máa pe olórí ọba nílẹ̀ Yorùbá, tí wọ́n bá ti pe Ọọ̀ni Ilé Ifẹ̀, wọ́n á pe Aláàfin. Àwọn méjì yẹn ni o, àwọn méjì yẹn ni ìṣòro wa o. Tí n bá dẹ̀ tún wá wò ó lọ sọ́tún, tí mo tún wò wá sósì, kì í tún wá ń ṣe Ilé Ifẹ̀ gangan tún wá ní ìṣòro, bí kì í ṣe ìlú Ọ̀yọ́. Ẹ̀yin Ọ̀yọ́ ọmọ Aláàfin gangan gangan, ẹ̀yin ní ìṣòro ìran ọmọ Yorùbá o. Tí n bá kéré nígbà tó Olúbùṣe jẹ, mi ò kéré nígbà tí Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá, mi ò kéré nígbà tó jẹ. Mi kì í ṣe bébì. Nígbà tí ọba yìí jẹ, mo rántí tó gbéra, kò sọ yí pé bàbá lòun. Ó gbé bàbá, ó gbé sí orí ìtẹ́, ó fi ilẹ̀ sórí ìtẹ́, ó gbéra ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́, gẹ́gẹ́ bí ẹgbẹ́ ọmọ sí kábíyèsí Adéyẹyè. Ẹ má bínú, fóònù yẹn ló rí bọ́.
Ó gbéra ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ tó fẹ́ kàlàáfíà jọba. Mo ń sọ eléyìí, Ọọ̀ni Ilé Ifẹ̀ òkú mọ̀ mí rí, kò èmi àti ẹ̀ ò sọ̀rọ̀ rí, kò pè mí, kò tiẹ̀ mọ̀ mí, kò mọ̀, kò lómi. Ṣùgbọ́n òtítọ́ a máa lékè. Ẹ jẹ́ ká sọ òtítọ́ síbi tó òtítọ́ bá wà. Kì í dẹ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mi ò sọ torí pé bóyá mò ń sá ẹ̀dí kábíyèsí, pé bóyá n tó ń ṣe ń lọ bá ó wù mí tàbó wù mí lórí, rárá o. Mi ì sọ eléyìí torí pé bóyá mò ń sọ pé bóyá n tí Ọọ̀ni náà ń ṣe lórí ọ̀rọ̀ ìran ọmọ Yorùbá pé ó dùn mọ́ mi nínú, rárá, mi ì sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ká mú ká kó ìlà kúrò lẹ́kọ̀ọ́, ká kọjá sí ibi ọ̀rọ̀, ká sọ òtítọ́ ọ̀rọ̀ fúnra wa. Bàbá ìgbéra bó jẹ́ ọmọ nínú Bíbélì, ọmọ ọdún 7 jọba. Ṣé Jóáṣì ni ló ń jẹ́ Jóáṣì tàbí Jéróbó mi ìmẹ́lẹ̀ tó jẹ́ nú ẹ̀? Ọdún 7 nígbà tó jọba, àtàrúgbó ìlú àti kékeré ìlú, gbogbo wọn ni wọ́n ń forí balẹ̀ fún, gbogbo wọn ni wọ́n ń bá òfin, torí pé kí ni, kò sọmọdé ní ọba. Bàbá ó fi ipò yẹn, ó gbàgbé gbogbo ẹ̀ sáfin, ó gbéra, ó di ìlú Ọ̀yọ́, ó lọ bá Aláàfin àná pé bàbá, lóòótọ́ mo lè jẹ́ Ọọ̀ni Ilé Ifẹ̀, èmi rèé, mo ti dé bàbá, mo fẹ́ kàlàáfíà ó jọba nílẹ̀ Yorùbá. Gbogbo aláriwo ó wà online, we all saw it. Ó gbéra lọ́ba ní ààfin ẹ̀. Tóun náà bá fẹ́ prove bóun ṣe tó, kò ní lọ. Tó bá fẹ́ prove bóun ṣe lówó tó, kò ní tẹ́bẹ̀. Ṣùgbọ́n fi gbogbo yẹn lẹ̀, ó lọ. Mo gbàgbọ́ lọ́kàn mi pé kó tó lè gbéra lọ́bẹ̀, ó fẹ́ kàlàáfíà jọba ni. Òun ni mo ṣe ń tẹnu mọ́. Mi ò sọ pé kẹ́yìn ẹ̀yin ọmọ Ọ̀yọ́, mi ní kẹ́ má bá mi jà, mi ní kẹ́ má jáde fún mi, mi ní kẹ́ má ṣe tó wù yín. Ṣùgbọ́n Ọlọ́run tó ṣẹ̀dá yín, tó ṣẹ̀dá wa náà rí òtítọ́ pé kí àlàáfíà lè jọba ni mo ṣe ń sọ gbogbo eléyìí tí mo sọ. Ó wọ́ yín ló kù sí àìsàn àlàáfíà ilẹ̀ Yorùbá wọ́ yín ni. Torí ẹ̀yin gangan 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 ní ọ̀pákùtẹ̀lẹ̀, yín lẹ̀ kéde, ẹ̀yin lẹ̀ ń jáde, oníkálukú á ṣe tiẹ̀, eléyà sọ prógrámù tiẹ̀, eléyà sọ tọ̀hún. Ọ̀yọ́ ní bàbá, Ọ̀yọ́ lọ́ba àkọ́kọ́, Ọ̀yọ́ lọ́ba tọ̀hún. Ẹ lọ ru àròjinlẹ̀ kẹ́ jẹ́ kàlàáfíà dé bá ọmọ Yorùbá. Òótọ́ ni bàbá ń gbàdúrà kọ́ mọ́ ju òun lọ, ṣùgbọ́n kò sọmọ tó bá, kò sí bàbá tó lè gbàdúrà pé tọmọ mi bá jù mí lọ, kó má rí mi mọ́, kó má tiẹ̀ rí mọ́, kó rí mi fín, kó fi mí wọ́lẹ̀, kó fi mí máa gbá bọ́ọ̀lù, kémi àti ẹ̀ má ríra mọ́ títí tá a fi máa kú tó bá tiẹ̀ dẹ̀ jù mí lọ. Kò sí bàbá tó ń gba irú àdúrà bẹ́ẹ̀. Yorùbá kò dẹ̀ sí tó fa gbogbo eléyìí ju àìgbà fúnra yín. Kí ló ná Aláàfin kó sọ pé mo gbà o pé bàbá mi ní Ọọ̀ni Ifẹ̀, ṣùgbọ́n agbára ilẹ̀ Yorùbá ọwọ́ mi ló ṣàwà o, mo gbà, mo dẹ̀ fi ọwọ́ bàbá mo fi wọ Ọọ̀ni Ilé Ifẹ̀. Ẹ jọ̀ọ́, what irun wo ló fẹ́ tu lára ẹ̀? Tá a bá sọ pé agbára Yorùbá wà lọ́wọ́, tá a bá sọ pé agbára Yorùbá ó wà lọ́wọ́ Aláàfin, ayé àtijọ́ ni o, kò ságbára Yorùbá kankan lọ́wọ́ Aláàfin mọ́ o. Ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ònílà. Aláàfin ò lè pàṣẹ fọ́ba ìlú mi, reality ni. Kò dẹ̀ yẹ kí irú ẹ wáyé o. Ṣùgbọ́n ẹni tẹ́ ẹ tẹ́lẹ̀, ẹni tẹ́ ẹ tẹ́ sílẹ̀ ló fi dàbẹ́ ni pé kò sí ìbọ̀wọ̀ mọ́ fún àwọn tó yẹ kí ọ̀wọ̀ wà fún. Mo sọ eléyìí, ẹ gbọ́ tàbí kẹ́ má gbà. Mo dúró pé Yorùbá gbọ́dọ̀ bọ́. I am a typical Yorùbá nation campaigner. Kò sí tó lè yẹ, mo dẹ̀ dúró lórí ẹ̀ pé àfi tí Yorùbá bá bọ́ ṣá. Ọọ̀ni Ilé Ifẹ̀ wá sí ìlú mi, kábíyèsí ìlú mi dìde lórí ìtẹ́ ẹ̀ pé bàbá ìran ọmọ Yorùbá rèé, bàbá mi ọba ló dé. Ó dìde fún ó ní ààyè yín rèé, ẹ jókòó síbẹ̀, ọmọ yín lèmi jẹ́. Tá a bá kó sọ́jọ́ orí, Àkọ́bí ọba ìlú mi, ó ju Ọọ̀ni Ifẹ̀ lọ ní ọjọ́ orí, ṣùgbọ́n ó dìde fún torí pé kí ni? Kì í ṣe Adéyẹyè ló bọ̀wọ̀ fún, bí kì í ṣe adé tó gbé sórí, adé Oòduà ni. Àwa ò wá sọ pé kí gbogbo ẹ̀yin ọba tó kẹ́ ẹ wá kẹ́ ẹ máa dìde lórí ìtẹ́ yín, kẹ́ ẹ dìde fún Ọọ̀ni, àní kẹ́ ẹ dìde fún, ṣùgbọ́n kí ló dé tí gbogbo yín tẹ́ ẹ lè bú iyì tiẹ̀ fún? Ẹ má jẹ́ tòyìn bẹ́ẹ̀ ṣe ń fi Ọọ̀ni Ilé Ifẹ̀, bẹ́ẹ̀ ṣe ń yẹ̀yẹ́, bẹ́ẹ̀ ṣe fi ń wọ́lẹ̀ ìran Yorùbá lẹ fi ń wọ́lẹ̀ ìtàn Yorùbá lẹ ń twat, ìtàn Yorùbá lẹ ń twat, tẹ́ ń bàjẹ́, tẹ́ fi ń gbolẹ̀, tẹ́ ẹ̀ mọ̀ ìtàn Yorùbá ni. Torí bẹ́ẹ̀ dá Amẹ́ríkà, ó wà nínú record ń bẹ̀ pé Ọọ̀ni Ilé Ifẹ̀ òun ni bàbá gbogbo ọba nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ dé London, bẹ́ẹ̀ dé anywhere in the whole world, it is on their records that the number one ọba nílẹ̀ Yorùbá is Ọọ̀ni Ilé Ifẹ̀. Political power ló bọ́ sọ́wọ́ Aláàfin tá a fi rí gẹ́gẹ́ bí ìpójó lórí, no doubt. Ọ̀rọ̀ náà dàbí ọ̀rọ̀ minister, prime minister àti governor general ni nígbà tí Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ gba independence. Ìgbà tí Nàìjíríà gba independence, wọ́n yan ẹnìkan tó jẹ́ bíi ceremonial ọ̀gá tí gbogbo àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ gbà fún pé òun lọ̀gá. They call it the governor general. Wọ́n gbà pé ẹni òun ni number one lórílẹ̀‐èdè. Lẹ́yìn yẹn, wọ́n ṣẹ̀ wá ní prime minister tó jẹ́ adarí gbogbo ìṣèjọba pátá. Tí governor general tó bá wọlé, prime minister máa dìde fún. Ẹ̀yin tẹ́ ẹ wà láyé ńgbà yẹn, sọ fún mi pé irọ́ ni mo pa, that that is not how the hierarchy is. Upon the fact that the prime minister is the head of government, òun ni gbogbo minister wà lábẹ́, òun ni gbogbo commissioners wà lábẹ́, òun ni gbogbo SA wà lábẹ́, òun ni gbogbo high commissioners or whatever ambassadors, gbogbo wọn abẹ́ prime minister náà wà. Ṣùgbọ́n tí prime minister bá jókòó, tí governor general bá wọlé, prime minister á dìde fún torí òun ni number one. Ẹ jọ̀ọ́, tí agbára bá wà lọ́wọ́ Aláàfin, agbára tó bá wà lọ́wọ́ Aláàfin tó lò tó fi ṣèjọba ilẹ̀ Yorùbá, does that make him bàbá fún Oòduà? Ẹ jẹ́ ká ronú wa láròjinlẹ̀ o. Nobody is arguing that pé agbára ò sí lọ́wọ́ Aláàfin, kò sẹ́ni tó argue ẹ̀. Ṣùgbọ́n ṣé nítorí pé agbára wà lọ́wọ́ ẹ̀ yẹn, ìyẹn tí wàá sọ di bàbá fún Oòduà ni? Ìyẹn wá indicate pé òun ni bàbá fún gbogbo ọba nílẹ̀ Yorùbá ni? Ara àwọn ọba nílẹ̀ Yorùbá tí wọ́n wà acknowledge Aláàfin pé ó ju àwọn lọ. Ìtàn gan sọ àìmọye ọba nílẹ̀ Yorùbá tó ju Aláàfin lọ. Tá a bá tẹ̀lé ìtàn tá a gbọ́, Aláàfin gan ni last born. We don't know if it is true of us. A gbọ́, so therefore ìyẹn ò kàn wá. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni wípé Yorùbá, Ọ̀yọ́, tẹ́ ẹ̀ bá ti gbà pé kí ìbárẹ́ ìbáṣepọ̀ kó wà láàárín Aláàfin àti Ọọ̀ni Ilé Ifẹ̀, wàhálà lẹ́ ń fà lẹ́sẹ̀ o. Ẹ fẹ́ kí ìran Yorùbá nísinmi. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí, ẹ lọ kọ̀rọ̀ mi sílẹ̀. Bó jẹ́ ní unity wáyé láàárín Ọọ̀ni Ilé Ifẹ̀ àtàláàfin, ẹ̀yin gan máa rí ìyípadà nílẹ̀ Yorùbá. But mo discover pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olóṣèlú, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó tún jẹ́ ọba gan ni wọn ò fẹ́ kí ìrẹ́pọ̀ yẹn kó wáyé. Ẹ jẹ́ ká sọ òótọ́ síbi tó òótọ́ wà. Nígbà tí mò ń wo kíní táwíkóńkó ṣe, Awíkóńkó sọ pé Ọọ̀ni Ifẹ̀ wá bẹ̀, ẹ acknowledge ẹ, ẹ fi Ọọ̀ni Ifẹ̀ fi ń wọ́lẹ̀. Ẹ ọmọ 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 níran kẹrin, ẹ acknowledge ẹ, ẹ ń kí ọba of Warri, Olú of Warri, Olú of Ìwéré Ilé, ọba Ìwéré Ilé, Ìwéré Wéré ló di Wọrí. Ẹ̀yin acknowledge wọn, ẹ recognize wọn, ẹ recognize ọba Òró, torí mo rí tán gbé microphone fún ọba Òró tó sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ Aláàfin. Ọ̀ọ̀ni Ifẹ̀ wà bẹ́ẹ̀, ẹ acknowledge ẹ, ẹ yẹ sí, ẹ fún láyè kó sọ̀rọ̀. Olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá dóò, ẹ̀yin Ọ̀yọ́ ń claim pé Aláàfin ló lórí aládé o. Lọ́nà wo l'Aláàfin jó lórí aládé? Wọ́n ní bọ́mọdé ò bá bá tàn bá rọ́bà. A fẹ́ mọ̀ ẹ́ tiẹ̀ jáde, ẹ sọ̀tàn fún wa tí ẹ jẹ́ ká gbọ́. Bẹ́ẹ̀ dẹ̀ rí kan sọ, ẹ wá sọ àrọ́bá yẹn fáwa, ẹ jẹ́ ká gbọ́. Ṣáláàfin ló bí Aláké Ẹ̀gbá ni? Ṣáláàfin ló bí Awújalè Ìjẹ̀bú ni? Ṣáláàfin ló tẹ ìlú Ọ̀yọ́ do ìlú Ìbàdàn, sóun ló tẹ Bẹ̀dó ni? Ṣáláàfin ló tẹ ìlú Iléṣà dó ni? Ṣáláàfin ló bí ọba Àkúrẹ́ ni? Ṣáláàfin ló bí Èwe Adó ni? Ẹ sọ, mo fẹ́ kẹ́ ẹ tú balẹ̀ kó yé wa. Ṣáláàfin ló bí Alákẹ́tù ni? Ọ̀ràngún Ilé Ìlá ṣáláàfin ló bí ni tó fi jó òun gangan lọ lórí aládé gbogbo? I want to believe it's just a title. It's just a title. Adẹ̀gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí ló dé tẹ́ ẹ fẹ́ gbà fún aṣíwájú yìí? Kí ló dé tẹ́ ẹ fẹ́ gbà fẹ́ni tó jẹ́ tẹ́yìn fúnra yín mọ̀ pé bàbá àtàrí? Kì í ṣe ibi ọba nìkan ni ọ̀rọ̀ yìí wà o, pé ká má gbà fúnra wa. The same thing yẹn lẹ ṣe sọ́dọ̀ Sunday Igboho. Mo ráwọn tó ń sọ fún mi pé táwọn bá máa ṣe Yorùbá Nation, ṣe irú Sunday yẹn làwọn tiẹ̀ fẹ́ tẹ̀lé ni. Ta ló fi Akíntóyè jẹ́ olórí fún Yorùbá? Tẹ bá rẹni tó ń gbé nílẹ̀ Yorùbá, àfi kẹ́ ẹ jábọ́. Ẹ kì í fẹ́ gbà fúnra yín rárá àti rárá. Ìran Yorùbá, ẹ kì í gbà fúnra yín. Yorùbá, ẹ lọ ronú. Àná wọ́n sì pààyàn l'Ondo State níbí, wọ́n pààyàn l'Ákúrẹ́ o. Wọ́n rẹ́ wọn wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ ni, wọ́n kó wọn wá síwájú governor's office lánàá yìí. Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ nìyẹn? Nínú population wa, èèyàn mẹ́ta yẹn wọ́n tún ti dínkù o. Èèyàn mẹ́ta yẹn ló tún ti dínkù o. Mẹ́ta yẹn tún ti dínkù lára population Yorùbá o. Kàkà kẹ́ ẹ jẹ́ kí ìṣọ̀kan ìbárẹ́ kó wá sáàárín àwọn lọ́balọ́ba yẹn, kán lè jọjọ́ gbìmọ̀ pọ̀, kán jọ sọ̀rọ̀ bó ṣe máa ṣe ṣètò ìlú tìlú máa gún régé, tó máa lọ wájú, tí ìdààmú àti wàhálà tó máa dópin. Kàkà bẹ́ẹ̀, ẹ̀ ń gbin èbù ìkà, ẹ̀ ń gbin ìkà, ẹ̀ ń gbin ìjà, ẹ̀ ń gbin ìkórira sáàárín àwọn ọba wọ̀nyí ni. Kí n tó wá máa lọ, kábíyèsí Ọ̀wọ́adé, ọba Bímbọ́lá Akeem Ọ̀wọ́adé, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹkẹrẹ mọ́dẹ, ọmọ Àtìbà, ikú bàbá yèyé. Mo fẹ́ lo oríkì kábíyèsí àná kí n tún fi kì í mọ̀ bóyá Aláàfin náà máa ń kì bẹ́ẹ̀. Ọmọ ikú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe. Bàbá, kẹ́ ẹ gbó kẹ́ ẹ pẹ́. Òwe Yorùbá kan sọ wípé adogun Ifá tó ní kóun má kú, ẹni tó fún tó fi ifá yẹn lẹ̀, ó ti dágbére fáyé o. Tí ò bá kú, báwo lòun ṣe fẹ́ jẹ́? Kábíyèsí ọba Aláàfin, òtítọ́ ni Aláàfin ò kì í ṣọba yẹpẹrẹ, kì í ṣe ní ilẹ̀ Yorùbá nìkan, ní Áfíríkà, yes, no doubt. Ṣùgbọ́n o, ẹ rántí ipe ibì kan lẹ ti sún jáde o. Ẹ rántí pé ibì kan lẹ ti jáde wá. Lábẹ́ bó ti wù kó rí, orírun yín Ilé Ifẹ̀ ni o. Àlàáfíà dẹ̀ wà nífẹ̀ẹ́. Kò sí ìjà ọba pé lágbájá ìdílé wa ní Ọọ̀ni ló ń jọ Ọọ̀ni, ìdílé báyìí ni ó yẹ kó jẹ Ọọ̀ni, tàbí pé òótọ́ ọmọ òye lè dìde kán jọ dun oyè yẹn, òun ṣe issue. But a rí ìlú nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ọba méjì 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 ni wọ́n ní.
Wọ́n á lọ́ba alágbájá, wọ́n á tún ní ti tàmẹ̀dù. Ìlú Ìgbòho, ọba mẹ́ta ló wà ń bẹ̀. Ọ̀yọ́, Ìgbòho, ọba mẹ́ta. A rí àwọn ìlú bẹ́ẹ̀ tó jẹ́ pé ọba méjì, ọba mẹ́ta ni wọ́n ní. Ṣùgbọ́n ní Ilé Ifẹ̀, there is peace. Tán bá ti lè dún dùn dún dùn dún, ẹni tó bá ti mú tán ti fi jẹ, ó jẹ náà nìyẹn. Kò sí pé gbogbo àwọn tó bá dẹ̀ kù, wọ́n á dẹ̀ ọ̀rá hands down fún, wọ́n á fún ní backup, wọ́n á tì í lẹ́yìn. Kábíyèsí Ọba Akeem Ọwọ́adé, Aláàfin, ikú bàbá yèyé, ẹ ran ìran ọmọ Yorùbá lọ́wọ́. Ẹ má gbọ́ kò bá kùn gbé ọ̀rọ̀. You are a youth just like Kábíyèsí Ọ̀jájá. Tá a bá wọjọ́ orí yín bíi the same lájẹ́, bẹ́ẹ̀ bá jura lọ díẹ̀díẹ̀ náà ní ọ̀jẹ́. Tẹ́ ẹ bá ro tara yín, ọ̀ kí sọ pé ẹ má ro tara yín lénìí, ẹ ro ti ìran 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 tó ń bọ̀. Ẹ jẹ́ kàlàáfíà jọba láàrin yín o. Ẹni tó ti lọ ti lọ. Ọba Lámídì Adéyẹmí ti kú, ó ti lọ. Ọba Okùn Adésíjú Adé ti kú, ó ti lọ. Ẹ̀yin lẹ́gun orí ipò bàbá ńlá bàbá yín yìí o. Ọọ̀ni Ilé Ifẹ̀, òun náà gorí ipò ńlá bàbá ńlá bàbá ẹ̀. Kì í ṣòun lọ Ọọ̀ni àkọ́kọ́ o. Kì í dẹ̀ ṣòun nìkan lákọ́kọ́ nínú láìní ẹ̀ tó máa kọ́kọ́ jọba, tó máa jẹ Ọọ̀ni. Ìdí tí mo ṣe ń pàrọwà nìyẹn pé ìrẹ́pọ̀ yín, ìbáṣepọ̀ yín, ó ṣe kókó fún ìran ọmọ Yorùbá. Láìsí pé ẹ bá fi ìmọ̀ yín ṣọ̀kan nítorí ọ̀rọ̀ ọmọ Yorùbá, kò lè sálàáfíà ńlẹ̀ Yorùbá o. Kábíyèsí, you must ready to sacrifice. Tẹ́ ẹ bá fẹ́ proof pé lóòótọ́ olórí aládé ilẹ̀ Yorùbá ni yín, then you must ready to sacrifice. Kí ni ẹ lè bá sacrifice? Ni pé ẹ gbé gbogbo mo ju lágbájá lọ, mi ò ju lágbájá, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́, ẹ bring ara yín sí level tó fi jẹ́ pé gbogbo ìran Yorùbá àti ti lọ́wọ́lọ́wọ́ àtàyè ló ń bọ̀, wọ́n á máa súre fún yín wípé a ọba lọba Ọ̀wọ́adé, ọba lọ Aláàfin Ọ̀wọ́adé, Aláàfin Ọ̀wọ́adé, ọba ní í ṣe. You must be able to sacrifice something for what we are talking about. Mo gbàgbọ́, we are talking of leadership. A leadership must be fully ready to care for his followers before himself. Àwa tẹ̀ ń jọba lé lórí, kò sí ìfọ̀kànbalẹ̀ fún wa o. Wọ́n pa ọmọ Yorùbá lójoojúmọ́ o. Àná wọ́n sì pa mẹ́ta o, tójú wa tó tá a rí o. Wọ́n ń pa ọmọ Yorùbá lójoojúmọ́ o. Mo dẹ̀ ń sọ, mò ń tún sọ, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbà bẹ́ẹ̀. Gbogbo ìyà tó ń jẹ wá yìí, àìgbọ́ra ẹni yé láàrin Aláàfin àti ẹjọ́. Imagine kí cordial relationship tó strong kó wà láàrin Aláàfin Ọ̀yọ́ àtọ̀ọ̀ní Ilé Ifẹ̀, káwọn méjèèjì jọ pohùn pọ̀, kán pe àwọn lọ́balọ́ba tó bá yẹ kán pè, kán jọ agree pé no, gbogbo rádaràda tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí kò yẹ kó ṣẹlẹ̀. Ẹ wo result dáadáa tó máa mú jáde, èsì tó máa mú jáde. Lágbájá ń bínú sí tàmẹ̀dù, eléyìí ń bínú sí eléyìí. Kì í ṣàárín àwọn ọba bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, ó wà láàárín àwa ajáráàlú. Sunday Igboho dìde, ó gbé Yorùbá Nation, ó sọ pé Yorùbá Nation, ẹ bẹ́ẹ̀ ṣe, ẹ jẹ́ ká bọ́ nínú ìgbèkùn Nàìjíríà, ẹ jẹ́ ká bọ́. Àwọn ọmọ Yorùbá kan ló dìde ogun sọmọdé yẹmọ. Àwọn tó wá àtàkì inú ilé ẹ̀tọ́ bá inú ilé ẹ̀jẹ̀, ọmọ Yorùbá ló pọ̀ jù nínú wọn o. Àwọn ọmọ Yorùbá yìí ni o. Àwọn tó sọ pé tiẹ̀ yẹn pàjù jàre, báwo ló ṣe jẹ́, kó get out, kó get out, ọmọ Yorùbá ni o. Kàkà kẹ́ ẹ jáde. Mo rántí ọjọ́ kìíní àná, ọkùnrin kan tí wọ́n ń porúkọ ẹ̀ ní Bánkọ́lé. Ó jáde, ó ní kó ní báwo kí ni ti Sunday Igboho ẹ, wọ́n ní Sunday lọ sí bọ́dà, òun lòun sí bọ́dà, òun lè dé rà kóun gba inú ihò ilẹ̀.
Kó lọ sọ́dọ̀ Aláàfin, bóyá òun ló tiẹ̀ pa Aláàfin tá a mọ̀. Pé inú ọgbà ẹ̀wọ̀n tó wà lọ́wọ́lọ́wọ́, ibẹ̀ ló ti jáde, tó ti dé ìrà, tó ti lọ pa Aláàfin. Ó lérí gbogbo agbára tó lóun nígbà yẹn, ó fẹ́ káyé rí òun kọ́ mọ̀ pé òun mọ̀ ọ́n ṣe ju Sunday lọ. Kàkà kó fún Sunday Ìgbòho ní backup, kó fún ní support, ó dìde ọ̀tẹ̀, ó dìde ogun, ó prove pé òun jẹ́ kinní kan. Ìwà tó wà lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá nìyẹn o. Ìwà tó wà lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá nìyẹn. Tẹ́ ẹ bá ti rẹ́ni tó ń gbé, ẹ fẹ́ re bọ́, torí pé kí ni? Ẹ gbàgbọ́ pé ẹ lè mọ̀, ẹ mọ̀ ọ́n ṣe jù lọ. Ẹ mọ̀ ọ́n ṣe jù lọ. Yóò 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 Yorùbá ronú o. Kábíyèsí ọba Ọ̀wọ́adé, Ọlọ́run kò bù yín lẹ́mìí, kẹ́ ẹ pẹ́ láyé, kẹ́ ẹ pẹ́ bí pẹ́pẹ́ tí í pẹ́, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ fọwọ́ páwọn, kẹ́ ẹ fèrègì jóbi, kí rùkẹ̀rẹ̀ kó dọ́kínní, kí ìgbà ọdún kó jọ́dún kan fún yín. Kábíyèsí, ẹ gbọ́dọ̀ lè sacrifice nǹkan kan fún àlàáfíà ilẹ̀ Yorùbá sà. Èèyàn ò kì í fẹnu lásán jẹ́ olórí aládé. Èèyàn ò kì í fẹnu lásán jẹ́ olórí. A person that want to prove himself to be a responsible family father, head of the family, must be ready for some sacrifice. Gbà mí àfẹ́bí para ẹ̀ kí inú ilé yẹn kó lè tòrò, kó má bàa gbọ́ ẹkún ọmọ. Kò ní jẹun, ebi á máa pa. Owó tó yẹ kó fi jẹun síkùn ẹ̀, á lọ kó sílẹ̀, á ní ẹgbàá ìfi dáná káwọn ọmọ etí ẹ̀ kọ́kọ́ sáré rí nǹkan jẹ. Ó ń sacrifice, ó fẹ́ bí ń para ẹ̀, ó fìyà ń jẹra ẹ̀ káwọn ọmọ yẹn lè jẹ, kó má bàa gbọ́ ẹkún wọn, kó má bàa rí pójú wọn bàjẹ́. It's caring for them. That is a sign of a responsible leader. Bàbá, ẹ pẹ́ o, ẹ padà, ẹ lọ bá kábíyèsí Ọọ̀ni Ilé Ifẹ̀, kẹ́ ẹ jọjọ jókòó, kẹ́ ẹ jọ jíròrò bí ìran Yorùbá ṣe máa tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni mo sọ yí pé kẹ́ ẹ lọ bá wọn. Kò padà sí mi lẹ́nu, kò dẹ̀ wúwo lẹ́nu mi láti sọ. Ẹ lọ bá àrólé Oòduà ni, ẹ jọ jókòó, ẹ jọ sọ̀rọ̀. Mi ò fi pọ́n Ọọ̀ni lé. Ọọ̀ni very very humble to the fullest, and that is one of the reasons I love him. Tí n bá ní mo love ẹ, natural mo love ẹ. No, there is no doubt about that. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá ni ò fẹ́ràn bàbá Ọọ̀ni, torí pé kí ni? Wọn ò sọ̀rọ̀ lórí bọ́n ṣe ń pa ìran ọmọ Yorùbá. Òótọ́ ni, èmi náà inú mi ò dùn sí, mo dẹ̀ ń tẹnu mọ́ ní gbogbo ìgbà. Ṣùgbọ́n o, tá a bá mú yẹn kúrò, mo fẹ́ràn ẹ̀ lọ́pọ̀lọpọ̀ because that man is humble. Kábíyèsí Aláàfin, àwa mọ̀ pé kò tọ́ kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ránṣẹ́ pé Ọọ̀ni pé kó máa bọ̀ wá bá yín kẹ́ ẹ jọ sọ̀rọ̀, ṣùgbọ́n there is a way both of you can communicate, all because of Yoruba people, all because of peace to reign in Yoruba land, kí Yorùbá lè bọ́ nínú ìgbèkùn tá a há sí ìgbèkùn Nàìjíríà yìí. Maybe you don't know that Nàìjíríà tí Yorùbá wà nú ẹ̀, ìgbèkùn ní, ìgbèkùn ńlá ni, and we must do everything láti rí i pé Yorùbá jáde kúrò nínú ẹ̀. Ó wà lọ́wọ́ yín, kábíyèsí. Wọ́n wá padà sọ́dọ̀ kábíyèsí Ọ̀jájá. Ọ̀jájá tí ń jámọ́ lẹ́yìn ẹkùn, òòṣà gangan bàbá mi o, Ọọ̀ni Ilé Ifẹ̀, àrólé Oòduà, kẹ́ ẹ pẹ́ bàbá, kẹ́ ẹ gbógbógbógbógbógbógbó ju ògbógbó dirin lọ. Ọba Lùfọ̀n gbogbo dirin wọn lòun ló gbójú ní gbogbo ọba, òun ló pẹ́ jù lọ́ba, wọn ló lo over 2,000 years. Bàbá, ẹ pẹ́ ju ọba Lùfọ̀n lọ. Mo gbàgbọ́ nínú ọkàn mi pé ó wu Ọlọ́run tó jẹ́ kí ẹ wá di Ọọ̀ni Ilé Ifẹ̀. Mo gbàgbọ́ pé Ọlọ́run mọ ohun tó rí Tó fi gbà bẹ́ẹ̀, tó ṣe fi àyè ẹ̀ sílẹ̀ pé kó jẹ́ ẹ̀yin náà máa mú gẹ́gẹ́ bí Ọọ̀ni. Ó yé Ọlọ́run dáadáa ju àwa lọ. Bàbá, wọn ò kì í ká láṣẹ kú o, àfẹni bá ṣe parí. Yorùbá mà dọ́wọ́ yín. Ojoojúmọ́ mà ni wọ́n ń pààyàn ńlẹ̀ Yorùbá. Àwọn tẹ́ ń ṣọba lé lórí ni o. Ojoojúmọ́. Kábíyèsí àrólé Oòduà. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń fi oríṣiríṣi ẹ̀gbin rẹ̀ yín lára wa ń rí. Oríṣiríṣi la kàn ń gbọ́. Ẹlòmíràn ní ṣó yẹ kọ́ ní lọ party, ṣó yẹ kọ́ ní ṣe tibí, ṣó yẹ kọ́ ní ṣe tọ̀hún. Social life ẹ̀ lóòótọ́ kò rọrùn àti kàn gbé gbogbo ẹ̀ kúrò just like that, kò easy. Aláàfin tí kì í jáde, ìgbà tá Aláàfin dàgbà tán ni ò kì í jáde. Ìbá ara àwọn fídíò kankan nígbà tá Aláàfin sì yọ̀ǹgì tó ń jáde, tó ń lọ sáwọn ibi tó bá yẹ kó lọ. Aláàfin àná ni mò ń sọ o. Ṣùgbọ́n gbà tágbà ń dé, ó fi gbogbo ẹ̀ pátì, kò ń jáde mọ́, torí pé kí ni? Àgbà ti ń dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò tiẹ̀ tún ń ṣọba ni wọ́n ń bu ẹ̀tẹ́ tí wọ́n fẹ́ máa fọgbọ́n àlùmọ̀kọ́ lọ́nà kan àbí kejì tí wọ́n ń fi ìwọ̀sí tí wọ́n fi ń kan Ọọ̀ni Ilé Ifẹ̀, tí wọ́n fi ń kan Ọọ̀ni Ilé Ifẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, bàbá yìí máa fi ń ṣoṣùn tó fi ń para ni, kò jọ́ lójú, kò bìkítà, ibi tó ń lọ ló ń lọ. Ṣùgbọ́n kábíyèsí, mo ń bẹ̀ yẹn lẹ, ìtara yín lórí ọ̀rọ̀ Yorùbá, bí Yorùbá ṣe máa bọ́, ìtara yín ò tó bàbá. Eléyìí ló wà nínú ohun tó mọ́ ọ̀pọ̀lọpọ̀ gan fi ń sọ̀rọ̀ tí ò yẹ kán sọ. Bóyá kí n dẹ̀ wá sọ pé ẹ lè dá ṣe. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Aláàfin tuntun tún ti jẹ o. Ẹ forí korí, ẹ finú konú, ẹ gbìmọ̀ pọ̀ kẹ́ ẹ tú Yorùbá sílẹ̀ nínú ìgbèkùn Nàìjíríà. Ẹ gbọ́, ẹ tú ìran Yorùbá sílẹ̀ nínú ìgbèkùn Nàìjíríà. Ìgbọràn ó sàn ju ẹbọ rírú. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ gbégbèsè, mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, Ọlọ́run má jẹ́ kán fi ìran Yorùbá pàtàn. Àìmọye orílẹ̀-èdè lágbàáyé lẹ́ni tó jẹ́ pé ẹ kàn gbọ́ rí ni pé wọ́n lọ́ba rí, kò sọ́ba ń bẹ̀ mọ́, kò tiẹ̀ ìlú yẹn ò tiẹ̀ exist mọ́, wọ́n ti pààrọ̀ orúkọ wọn, ọba ò dẹ̀ jẹ́ ń bẹ̀ mọ́, wọ́n wà dáadáa. Kọ́lọ́ má ṣe ti Yorùbá bẹ́ẹ̀. Ọwọ́ yín ló dẹ̀ wá wà, ẹ̀yin kábíyèsí wa. Tẹ́ ẹ̀ bá ti fẹ́ kí ti Yorùbá ó rí bẹ́ẹ̀, ọwọ́ yín ló wà. Kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀, àgbà tí òkúkú bínú lọmọ ẹ̀ ń pọ̀, wọ́n ní wọn ò pọ́n yín lé níbi tí wọ́n ti ṣe ìwúyè, tí wọ́n ti ṣe ìgbadé. Mo mọ̀ pé kò bí yín nú bàbá, mo mọ̀ yín. Ọ̀ní kò sí tó kàn. Eléyà fi ìwọ̀sí rẹ̀, eléyà fi ẹ̀gbin kù. Bàbá oní bàbá jẹ́jẹ́ ẹ̀ ni yọmọ lọ náà ni kò kí ẹ̀. Bàbá, kẹ́ pẹ́, kẹ́ gùn lẹ́mìí. Ṣùgbọ́n ibi tó kù sí, mo ń tẹnu mọ́, ìtara yín fún ìran ọmọ Yorùbá kò tó bàbá, kò tó. Ẹ dìde, àwọn ọmọ Yorùbá máa tì yín lẹ́yìn, wọ́n á tì yín lẹ́yìn, ẹ̀rù á bà yín. Bàbá, ẹ wo àwọn tó jáde lọ́jọ́ tí Sunday Igboho dìde. Ẹlòmíì gbọ́ Sunday ń bọ̀ kẹ̀, ó jáde, ó fi tó ṣe sílẹ̀, ó jáde wá. Sunday Igboho tí ò kì í ṣọba, tí ò kì í ṣèjòyè, tí ò ń ṣe anything, tó bá lè sọ̀rọ̀ tí gbogbo tó tí millions of ọmọ Yorùbá tí wọ́n dẹ̀ dìde nítorí tiẹ̀. Ẹ wo èrò tó jáde nílùú Àkúrẹ́, ẹ wo èrò tó jáde lÓṣogbo, ẹ wo èrò tó jáde nìbàdàn. Ó wà lórí afẹ́fẹ́ bàbá mi, kábíyèsí, kì í ṣàsọdùn, ó wà ń bẹ̀. Ẹbí kan bá yín browse ẹ̀ jáde kẹ́ wo èrò. Kò fowó pè wọ́n o. Ọ̀rọ̀ tó sọ jáde fún ìran ọmọ Yorùbá yìí pé ẹ má pa ìran mi mọ́, enough is enough.
Òun ló mú orí gbogbo àwọn tó jáde yẹn wúwo tó fi jáde o. Wípé ẹni tó lè sọ irú eléyìí tó jà fún wa yìí, ẹ jẹ́ káwa náà jáde ká tiẹ̀ lọ wàrà tó fẹ́ dá. Ẹ wèrò. Bàbá, tẹ́ ẹ bá dìde lótìtọ́ àtòdodo fún ìran ọmọ Yorùbá, èrò tẹ́yìn rò pé Sunday Igboho nìyẹn kì í ṣe èrò o compare to àwọn tó máa jáde fún yín. They are going to shut down the whole Yorùbá land tẹ́ ẹ bá dìde fún ìran Yorùbá. Reality ni mò ń sọ fún yín, bàbá. Ìtara yín fún ìran ọmọ Yorùbá ó kù díẹ̀. Ọọ̀ni òun ṣẹni àrífín, bẹ́ẹ̀ ni Aláàfin náà dẹ̀ ń ṣẹni àrífín gbogbo ọ̀nà. Yorùbá, ó dọwọ́ yín o. Ó ní ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹ̀yin táyé kan, ẹ ṣe eré. Ọọ̀ni Ilé-Ifẹ̀, ẹ ṣe eré. Aláàfin Ọ̀yọ́ o, ẹ ṣe eré o. Gbogbo ọba ilẹ̀ Yorùbá o, ẹ ṣe eré. Ìyà ń jọmọ Yorùbá o, ẹ̀yin ọba wa o, ẹ ṣe eré. Bí mo ṣe ṣe program tí mo ṣe bá inú ń bí ọ̀pọ̀lọpọ̀, kàkà kan jòkó kan rí sí sọ̀rọ̀ mi, kí lè díọ̀ tí ń sọ lọ́pọ̀lọpọ̀ máa sọ, máa jáde fún bọ̀bọ̀ yìí, máa fún lọ́rọ̀ òun lọ́pọ̀lọpọ̀ máa sọ. Ó ṣe máa sọ pé Ọ̀ọ̀ni ju kinní kan, kò ní rí sí irú àwọn wọ̀nyẹn kó ò nídìí àti sọ fún ike tó mọ̀ pé yẹ̀pẹ̀ ló wà lórí wọn, kò sọpọlọ ńbẹ̀, yẹ̀pẹ̀ lásán ló wà lórí wọn. Mo tún sọ, mo tún sọ, ọmọ l'Aláàfin jẹ́ sí orí àpèrè Oòduà tó wà nífẹ̀ẹ́ yẹn. Ẹni tó dẹ̀ járólé Oòduà níbẹ̀, ó ní Ọọ̀ni Ilé Ifẹ̀, aṣojú Oòduà nìyẹn. So ọmọ ló jẹ́ fún, ó gbọ́dọ̀ bọ̀wọ̀ fún, ó gbọ́dọ̀ buyì fún. Ẹ lọ mú igi yín àti ìṣó tẹ́ fẹ́ fi kàn mí mọ́gẹ́, lọ mú wá. There must be peace in Yorùbá land. Ọmọlúkà ni mò ń jẹ́, kò ní ju bẹ́ẹ̀ lọ. Lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé, ẹ wo sinimá tí ó ń bọ̀ lọ́nà, Asíndẹ̀mọ́dé ní táìtù ẹ̀, òun ni mo wọṣọ ẹ̀ sọ́rùn yìí, Asíndẹ̀mọ́dé. Sinimá tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ gbé jáde ní eléyìí náà, ó tún nẹ́ẹ̀bà ẹ, ó máa jáde láìpẹ́, very soon. Ó kù bí ọ̀sẹ̀ bíi 2 tó máa fi jáde. Tó bá ti jáde, ẹ lọ bá mi bò ó, ẹ lọ wò ó. Inú Ọmọlúkà Great TV ní YouTube, ìbẹ̀lẹ̀ tí máa wò ó, ìbẹ̀lẹ̀ tí máa rí wò ó. Ó dùn, fíìmù yẹn dùn, ó kọjá bẹ́ẹ̀ gan-an, ó super super super, ó nẹgbà. Tó bá ti jáde, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, tẹ́ ẹ fẹ́ pè mí, nọ́mbà mi lẹ̀ ń wò lójú fọ́nrán yẹn, lẹ̀ ń wò lójú screen yẹn, 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07046092484. Nọ́mbà tẹ́ máa bá mi fi sọ̀rọ̀ nìyẹn. Tẹ́ bá pè mí tí mi tètè gbé, ẹ message mi pé ọ̀gbẹ́ni, pè mí padà, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. I will definitely call you. I don't joke with message. Ẹ message mi, máa pè yín. Ọmọlúkà ni mò ń jẹ́, kò ní ju bẹ́ẹ̀ lọ. Ó yá, kọ tiẹ̀ jáde. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Jẹ́ kí n rí ẹ kó o kọ́. Ojúlówó ọmọ Yorùbá ni mí, Yorùbá nìran mi. Kọ tiẹ̀ jáde, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́ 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 kọ́, jẹ́ mọ́ rí ẹ kọ́ ọmọ ọkọ́. Ó yá, mọ́ ọkọ́, mọ́ ọkọ́, mọ́ ọkọ́. Ó yá, mọ́ ọkọ́, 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 mọ́ ọkọ́.